Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó mo kí wa kábọ̀ sórí ìkànnì iScene TV ní gbogbo kíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. iScene TV náà lélẹ́yìí lórí ìkànnì yìí. Ẹ̀tọ́ tẹ́ gbọ́ lónìí tó jẹ́ nǹkan tó ní agbára. Àwọn North, bàbá Tinubu ti ṣe bẹ́bẹ́ o, bàbá Tinubu ṣe bẹ́bẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti lò ó, wọ́n lò wọ́n ṣe kinní yẹn fún wọn. Yorùbá ní àjàtúkà ní tàgbáàrín. Bàbá Tinubu wọ́n ṣe bẹ́bẹ́ o, wọ́n ṣe bẹ́bẹ́, wọ́n ṣe bẹ́bẹ́. Wọ́n ti pín North sí wẹ́wẹ́ báyìí, wọ́n ti fọ́ tútú, wọ́n fọ́ tútú gan ni o. Kì í ṣe kékeré o, kì í ṣe kékeré. Mo ṣe ní ẹ wá gbọ́, kì í ṣe kékeré o. Kí ló ṣẹlẹ̀ ní wípé nínú àwọn ìgbésẹ̀ náà ni tí bàbá Tinubu gbé láti pín North sí wẹ́wẹ́, ó ní àwọn Middle Belt náà ṣe wá jáde tán tí wọ́n sọ̀rọ̀ o. Ni mo ní ẹ á farabalẹ̀, ẹ jẹ́ farabalẹ̀ ká gbọ́ nǹkan tí wọ́n sọ o. Kí làwọn Middle Belt yìí sọ ni wípé wọ́n ní kí wọ́n má kó àwọn pọ̀ pẹ̀lú àwọn North mọ́, torí pé àwọn ò ń sọ̀daràn. Àwọn North gangan kọ́ North, àwọn North gangan gangan tẹ́ pé àwọn Haúsá Fúlàní ni wọ́n, àwọn gangan lọ̀daràn, pé àwọn ò ń sọ̀daràn ń tà wọ́n, kọ́ mọ́ kó àwọn pọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀. Mo ní eléyìí tún ní agbára o, eléyìí ní agbára. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan wípé àwọn ò ń ṣe criminal, we are not a criminal, that they are peace loving people, pé àwọn Fúlàní àti North àwọn lọ̀daràn, àwọn ní igi wọ́rọ́kọ́ tí dáná rú, àwọn gangan gangan ní ọ̀daràn, ẹyẹ tí mo sàn. Wọ́n wá jáde tán, wọ́n jáde tán o, wọ́n ní kí bàbá Tinubu ṣe àwọn jẹ́jẹ́, kán fi àwọn náà sáàyè tàwọn náà, káwọn náà dá wà láàyè tàwọn, káwọn Haúsá kán dá wà láàyè tiwọn, pé káwọn mọ̀ kó àwọn pọ̀ mọ́ North mọ́, wípé ó ti tó gẹ́ kí kálukú jọ wà lórí ọwọ́, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ìyẹn mo ní ẹ wá gbọ́, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ já gbọ́ nǹkan tí wọ́n sọ. Ṣókí náà ni ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Kẹ́ gbọ́, kẹ́ ẹ bá ń fèrò tí yín sí comment section. Ẹ máa like fídíò yìí, kẹ́ bá wa pín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé o, kẹ́ bá wa pín dáadáa, ẹ bá wa pín, torí èmi àwọn sọ gbogbo ìgbà, mo ní ìṣẹ̀lẹ̀ tó pín Nàìjíríà, mo ní ìṣẹ̀lẹ̀ ọ̀nà ó ṣàgbọ́dọ̀ máa fara kàn, ó máa fara hàn díẹ̀ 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 náà ni pé àwọn ìṣẹ̀lẹ̀ tó pín Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan máa fara hàn díẹ̀ díẹ̀ sí ẹ rí pé gradually náà everybody náà ti ń rí, kálukú ti ń rí pé tó èmi ò belong síbí, èmi belong síbí. Ó ti ń yé kálukú náà báyìí, ó ti ń yé wọn. Torí tí àwọn èèyàn náà wọ́n fi ń pariwo pé we are the largest, àwa la tóbi jù, ibi tá a bá ti kọrí sí òní Nàìjíríà kọrí sí. Ìgbà táwọn Middle Belt dẹ̀ ti kúrò lára wọn sìn, mélòó ni wọ́n? Wọ́n ní ọwọ́ àwédòfo olóòká gbòòká. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ bá ń like fídíò, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ jẹ́ sáré tẹ̀ sójú ẹ̀ náà, ẹ like, ẹ share, ẹ subscribe sórí ìkànnì yìí. À ń padà bọ̀.
We, the polyglot, plurinational politics, ethnic nationalities on the Middle Belt say we are not North. We are Middle Belt. We have Muslims, we have Christians, we have pagans. And with this conclave, with this concourse, it's easy for a Nupe Muslim to become Mr. President. It's easy for a Tiv Christian, for an Idoma Christian, for a Tawa Christian, for a Zaar Christian, for an Ankwe, for a Goemai, for an Ibolo, for an Igbomina. It's possible for them to become Mr. President. Every time people superimpose an ethos. I want to make clear that we do not and we never subscribe to the same socio-cultural historical nationalism. We are who we are. We conquered the land, brought it into ordered use. The carrying capacity of the Middle Belt is unparalleled, is unprecedented, is unequaled. We have everything. And one second insult is, you are a minority. From where did that come? Many Lilliputs have made themselves demographers. We are majority. You are minority. And when you disaggregate and deconstruct, you see that they are really the minority. Taken together, from the Federal Capital Territory of Abuja, which is now the political center of gravity of the Nigerian state, I want to assure you that if we come together like we have come together today, we are going to determine the occupant of Aso Rock presidential villa. We are going to determine governorates. We are going to determine ministers. We will do it.
And people see it and they do not want us to come together. Bob Marley said they don't want to see us come together. They don't want to see us unite. All they want is to see us keep on fighting one another. From today, let it be on record. We will never fight one another. We will be together and we will always remain together. I want to assure you that it's laughable when somebody wants to be the governor of Imo State or governor of some Middle Belt state, he starts going on a pilgrimage to somebody who will collect his money and smile. He said, "You will make it." You will say, "I saw that man." All such pilgrimages will start with us.
Yes.
That kola nut will come to us. We will eat the kola nut. We will eat the kola nut. And secondly, when we come together like this, we let loose tremendous energy. Pay attention, please. This is a very serious point. If from today you hear that the Agorok people in Kaura are having their national day, let every Middle Belter attend. If you hear that the Igedes who straddle Benue and Cross River State are having their Igede Agba, let every Middle Belter be there. If you hear that the Kakandas in Budon are celebrating their anniversary, let all of us be there. When they see this showcasing of our impressive demographics, they will be afraid of us. We will instill fear in them because we are the common glue that are holding Nigeria together. Absent us, there will be no Nigeria. Distinguished gentlemen of the press, I want to assure us that the Middle Belt have come of age. We will choose our partners. And we will continue to insist on the social contract. Don't bring stolen money to us and say, "Vote for me in this office, vote for me in this office." The pertinent germane question, critical question to ask is, are there jobs for our children?
Yes.
Are there jobs for our children? Are there land for us to build upon?
Yes.
I came here as a young surveyor in 1981. I was with Joe Data, the late governor of Oyo State, Surveyor Kolapo Ishola. He did the cadastral framework for us. He broke it down. Most of the topographical controls used by Julius Berger were done by him. I was privileged to be a very young, handsome surveyor then. Now I am an old man. But people still tell me that I am a stranger. Yeah, we are not strangers. The FCT is ours. We will carry everybody along with a commodious governance philosophy. And we want to appeal to the indigenes who are also our brothers from the Middle Belt, the Aborigines, to parley with us. We are one. Don't come to us only when you are slapped and you are kicked and you are muzzled. Be with us. Let us design and construct templates, governance templates and structures of how to kill the elephant and share the meat. Distinguished ladies and gentlemen, if ever there was time for us to come together and take a principled stand, if ever there was time for us to recognize that we can only be great when we recognize the other person, it is now.
Yes.
A few months down the line, the complexion of our politics is going to change. The nationalities' interests defined by the founding fathers of the Nigerian state are going to be redefined, reassessed, reevaluated most prominently in class. But that is not to miss the point. What are we going to do? We must collaborate seriously to see that we tilt the objective balance of forces in favor of our people. Distinguished ladies and gentlemen, I want to assure us that we have been in politics. We have been in politics. By the grace of God, from the FCT, I was a state chairman. I became a national public secretary. I became a national secretary. I became a national chairman. And many of them here too have those specialties. And I want to assure you that we are going to come together. We are going to orchestrate the technical and material conditions for a convergence. And we are going to stand as one man. When we stand as one man, there will be nothing impossible for us. And then lastly, my attention was called to some campaign stomping where somebody was threatening to banish people, to visit mayhem and assault on people. That is not it. We in the Middle Belt, we will always stick by the objective middle and avoid extremities. Whoever wants to throw the FCT into the vortex of violence will be decisively dealt with. Will be decisively dealt with. Politics can be sweet. It can be fun. It can be inclusive. And that should be our ethos. In the closing, I want to acknowledge our compatriots from the South South, from the Southeast, from Ohanaeze, and one of them is hiding from the Southwest, Pastor Williams from Ondo State. I don't know why he's hiding. I want to acknowledge all of them. I want to say we in the Middle Belt are prepared to rub minds with you. Let's bring to the governance table what will impact our people and then the generality of the people of the FCT. I believe with that, Nobody will come to Abuja to see flyovers and high-rise building. People will come to have a piece of the action, to have their own share of the national cake. And that is possible, that is feasible, that is attainable, that is doable, and that is realizable by God's grace. I am done.
Ẹ ṣé o, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, iScene TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.